Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, á kú ọ̀sẹ̀ tuntun. Ẹ ní ọjọ́ àánú, gbogbo alamara àánú gbà. Now, ṣé gbogbo yín ti rí? Gbogbo ẹ̀yin èmi ló kàn, gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ kí ìjọba location náà kí wọ́n bá yí àwọn ọmọ yín jẹ́ alpha báyìí sí. Mo ní fídíò kan bí báyìí tí mo fẹ́ play fún wa, kí gbogbo wa jọ fi etí ara wa gbọ́ bí ìjọba location 9 àtàwọn òṣìṣẹ́ wọn, bí wọ́n ṣe ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Èmi á ní wọ́n ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ni for taking them out of their country, tẹ́ mú wọn lọ sí another country láti lọ study, tẹ́ dẹ̀ abandon wọn. Ṣé dandan ló fi fún yàn kọ́ scholarship ni? Wọ́n máa pariwo, "Ah, Nigerian government, wọ́n fọmọ 10 ní scholarship, wọ́n fọmọ 20 ní scholarship. Ah, Nigerian government, wọ́n ti wá àwọn ọmọ lọ sí abroad." Kí lọ́wọ́ wọn lọ ṣe? One minute, yes, ẹ má bínú. So àwọn èèyàn wọn máa pariwo. Ah, ó lẹ́tìkẹ́ o, ẹ má bínú, iṣẹ́ ajé ni. That is why tí mo ṣe fẹ́ ṣe live, àsìkò tí bá ṣe program máa bọ́ sásìkò táwọn customer máa pè order. Ẹ má bínú. Ah, iṣẹ́ ajé. Ẹ̀yin tẹ́ bá ti patronize Lady K, ẹ wá rajà, inú gbogbo yín á dùn lọ́dún 2026, ayọ̀ yín á kún. Ẹ wò, mo ra wẹ́bẹ̀ ní patronize rẹ, ṣàánú ọmọ tí ò ní ìyá àti bàbá ń tòsí. Ẹ wo eléyìí tí mo wọ̀ yìí, ẹ ìpolówó ọjà ni. Àǹkárá ni o, àǹkárá ńlá, àwọn àǹkárá cotton ńlá, kì í ṣe àwọn àǹkárá yẹn sísẹ́ yìí dáadáa, kì í ṣe àwọn àǹkárá kí ló ti pè é, nylon àǹkárá o, tó máa ta papapa. This one is original cotton. Ẹ ti rí mo yẹ ṣe. I have it in two size. Let me show you two size. Ẹ wá yín náà, wá bá mi rajà, ẹ jọ, ẹ patronize mi. Look at it, it's very beautiful. Ó mú yes jọ. Ó dẹ̀ ní two side pockets. Ẹ̀yin tó bá yẹ pé size mi ni yín, ẹ máa bọ̀ fẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń lo size 13, 14, 13 ò common o, but tẹ́ bá ń lo 13, 14, you can come for this. Ẹ wá tọrùn mi yìí sí, ó mu ìpolówó ọjà ni. Mo wọṣọ mi sísàlẹ̀, mo dẹ̀ wọ ṣòkòtò mi náà, stand by, ṣòkòtò méjì mi ó wà nísàlẹ̀. So ẹ̀yin tẹ́ bá ń lo size 14, 14, 16, you go for this one. 14, 16, eléyìí ló máa size ẹ̀yin, 14, 16. This one is large. Yeah, this one is large, but large èyí tóbi, large èyí ó tóbi, large ni, but ó tóbi. So size 14, 16 can go for this. Size 12, 13 can go for this. Òun nìyí, ó fine gan, ó mú yes. Look at the back. Ṣe ti rí ẹ̀yìn ẹ̀ dáadáa? Ẹ ti rí sàlẹ̀, ẹ ti rí eléyìí ló dé sàlẹ̀. This is two ankara, kò ní gèlè ṣá o, but ó fine. So ẹ lè ra cap. Ẹ rí pé cap tí mo lò yìí, ẹ rí pé ó máa ṣe ẹ̀, and àwọn cap yìí, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ lè ra cap black colour. I have this one in black, I have it in different different colours. Gbogbo colour tẹ bá fẹ́, ẹ pè Lady K, ó wà available. Even pink, I have the pink colour. Ẹ mọ̀ pé kí ló ṣe Lady K báyìí? Ìdùnnú àtayọ̀ ni, mi ò ní rí bànújẹ́ 2026. Ọmọ ọlọ́mọ, ọmọ tí ò ní ìyá àti bàbá tòsí, tí ò lè oníyàn kankan àfọlọ́. Ẹ wá rajà. Now, program tá à ń ṣe lọ, kíkọ́ tó máa disturb káwọn customer tó pè, àwọn èèyàn máa pariwo Nigerian government ó tẹ̀ tó àwọn ìkà tí wọ́n tẹ̀lé àwọn Nigerian politicians yẹn. Wọ́n máa ní àwọn Nigerian government ó, wọ́n ti rán àwọn ọmọ lọ sí abroad, wọ́n ti fún àwọn ọmọ ní scholarship. Ìyà lọ́lọ́ ń fún àwọn ọmọ jẹ l'abroad o. Ẹ bá mi share ètò. Ìyà tó gbásíkì tó mú yes, máa play video ẹ̀ rojú ayé lóde. Gbogbo àwọn ọmọ tó rán lọ sí mẹ́rin Morocco, àti tó ní kó lọ ṣe masters, àti tó ní kó lọ fún medicine, àti tó ní kó lọ rí di doctor, àti tó ní kó lọ rí di gbàtàwó, gbogbo wọn, wọ́n lọ báyé wọn jẹ́ ní Morocco ní òkè. Wú ayé Nigeria my country, kẹ́ wú ayé Nigeria my country. Wọ́n á máa sọ fún yín kẹ́ lè continue àti máa dìbò fún wọn àti máa tẹ̀lé olóṣèlú. Wọ́n á máa sọ fún yín pé àwọn máa rán àwọn ọmọ travel out, wọ́n ti fọmọ 20 ní scholarship, governor kìíní kan ti fọmọ 40 ní scholarship, governor kìíní kan ti rán àwọn ọmọ lọ sí abroad, lórí irọ́ tọ́lọ́ fìyà jẹ wọ́n bẹ̀. Tó bá ti lè mú wọn débẹ̀, wọ́n á máa ọmọ yẹn débẹ̀ o, wọ́n mú wọn débẹ̀ o. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn lẹ́ ń wò yẹn, ẹ gbọ́rọ̀ látẹnu wọn. Wọ́n bá ti kó wọn débẹ̀ tán, that is the end. Ọlọ́ba yà àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣèyí Tinubu dẹ̀ ń lọ sí Morocco, ó gba gbogbo Morocco, picture ẹ̀, banner ẹ̀ ló kún gbogbo Morocco.
Ìyà dẹ̀ jẹ́ àwọn ọmọ tó rán lọ sí Morocco lọ ṣe lọ read school. Àwọn ọmọ tó fún ní scholarship lọ sí Morocco, ìyà ń jẹ wọ́n, àjẹfẹ́ kú, ebi ń pa wọ́n. Wọ́n tún wá ṣe débi pé wọ́n láwọn ọmọ yẹn ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Òun ló fi gbé wọn wọlé sí Morocco wípé wọ́n rán wọn wá kọ́ wá study ni. Iye study, ìjọba ò yà sí wọn mọ́. Owó oúnjẹ, ìjọba ò fún wọn. Owó ilé, ìjọba ò fún wọn. Ah, Nigeria my country, kò sí kankan tí ìjọba provide fún wọn. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ ọlọ́mọ sí Morocco. Wọ́n dẹ̀ sọ fún ìjọba Morocco pé wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Báwo ló ṣe fẹ́ kọ́ live? Ṣé wọ́n ti sọ fún àwọn ọmọ ọlọ́mọ kọ́ lọ́ máa jalè? Ẹ̀yin èèyàn, ẹ bá mi kọ sí comment section. 2026 la wà yìí. Ìwọ tó bá dákẹ́ táyà ẹ bẹ dákẹ́. Ìwọ tó bá ṣe sùmẹ̀sùmẹ̀ tí ẹ ti bá ẹ. Ìwọ tó bá ti jára ẹ kó ló pana sharp. 2026 wo calendar yìí lọ, calendar yìí lọ. Tó bá sì jókòó ti wọ́n Nàìjíríà, calendar yìí lọ, tí ẹ ti bá ẹ. One Nigeria cannot help you. One Nigeria cannot solve your problem. One Nigeria cannot boost your destiny. Kò lè ran destiny ẹ lọ́wọ́. It cannot help your destiny. It cannot help your destiny. You have to do what? You have to sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn ọmọ ọlọ́mọ tọ́lọ̀ dálẹ̀ sí Morocco, táwọn náà fi owó ṣòṣì. Ṣèyí Tinubu àṣẹ youth, ó lè lọ sí Morocco kó máa gbé gbogbo ara ògidì wọn báyìí ní Morocco báyìí, especially their stadium. Picture Ṣèyí Tinubu ló wà bẹ́ẹ̀. Ṣẹ́ mọ́ yóò bìtìbìtì dollars? We are not talking about naira. Òbítíbitì dollars tí wọ́n lọ fi ṣe kinní yẹn sí Morocco, tí wọ́n lọ fi gbé picture, flag, flyer, banner ọmọ country ibòmíì, ọmọ president country ibòmíì wá sí country wọn, tí wọ́n dẹ̀ fi allow kí wọ́n gbé káàkiri. Ṣé ẹ mọye billions of dollars tó máa bá lọ? Ẹ̀yin ọmọ Nàìjíríà, this has to do with Nigeria, not Yorùbá nation. I'm talking regarding Nigerians, not Yorùbá. Kẹ́mà ní ẹ ẹ̀ta pọ́ fẹ́ gba Yorùbá nation yẹn ló ṣe wọ́n ló ṣe ta ni. Mo ń bọ̀ wọ́n lọ́wọ́ ni kò yá lógún ọdún. Èmi Àyọ̀ká, mo ní belief dákú pa máa gba Yorùbá nation. Mi ò kọ́ mọ́jọ́ ni bí mo ṣe ń sọ fún yín láti ìgbà yìí nìyẹn. A máa gba Yorùbá nation. Nigeria máa break whether you people like it or not. Ẹ lọ kọ́ sílẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu àwọn ọmọ ọlọ́mọ. Ẹ bá mi ṣí ètò. Ẹ̀yin tí Nàìjíríà, ẹ kalẹ́, ó yá.
President Bola Ahmed Tinubu, your regime and your cabinet does not need to be in that country anymore because everything about your government is a lie, fraudulent. They take advantage of the people, manipulate just to make money. Now, these people behind me, I met them in Morocco. That same hotel where I went and I saw Seyi Tinubu's picture. I don't know how you leave Nigeria, come do campaign for Morocco. That's the same place I met these people. And they came to beg me. And I asked him what happened. This guy was given scholarship by the Nigerian government to come and study medicine. What year? Yeah, what year now? He's in his final year. He was given scholarship to come and study medicine so that he will become a doctor, go back to Nigeria and work in our healthcare. But sadly, after they gave him the scholarship, they abandoned him here in Morocco. Alongside everybody that is here, they've been abandoned in Morocco. Now, the sad part is that as they abandoned them, they are not even allowed to work because of the agreement, right?
Yes.
They had an agreement with the Moroccan government while they were giving them scholarship that they are not allowed to work. So these people are pretty much stranded. You, how long have you been here?
I've been here for 5 years.
Take am
This guy been here for 5 years. You, how many? 2 years. 2 years. You? You? You?
2 years.
Now, this guy, how did you come to Morocco? Did you come like this?
I came with my both legs walking.
What happened to your legs?
Because I did not have means of survival, I just had to find something doing. On my way coming back, I had an accident which led to me breaking my thigh bone, and I could not pay for any of my medical bills. Even till now, I've not paid due to the issue of we not having money to survive in this country.
So, as you heard him, he's not even allowed to work. But because of the predicament that the Nigerian government put him through, he had to sneak to start working. And while he was coming back from work, he had an accident that led to him breaking his leg. And he also told me something about another student that died. What happened to him?
Ó ta ló tún pé nǹkan tí mo ṣì ń sọ lélẹ́yìí o? Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
But because he was not having money, he could not go to the hospital. So he was afraid the hospital bills were too much. So he kept it to himself, and the illness kept complicating. And before he knew it, it became, what do you call it?
Complicated.
It became complicated. It was tuberculosis. And here in Morocco, we even have free medication for tuberculosis. He didn't know before he knew it, his mother had to fly him to come because Got complicated, and at the end of the day, he died. He couldn't get any medical this thing.
So, according to him, he's saying that the guy was scared to go to the hospital because, of course, he didn't have any money. And how do you go to the hospital without having any money? So he kept it to himself, and that illness was tuberculosis, and then it led to his death. Now, when the government gave you this scholarship, didn't they tell you that they are going to be giving you some amount of money every month?
Yes, they promised us that.
How much did they promise you people? $500 every month.
Yes. The award letter given to us, the yellow one.
Now, this is the award letter from the Federal Ministry of Education, September 1st, 2025. To the Minister of Education, what's his name? Tunji Alausa.
Yes.
Minister of Education, if these people were given scholarship with a promise, and who booked your flight for you to come here?
The federal government.
So the Nigerian government booked their flight. I believe that there's a budget for this, and the budget has been given to you, sir. So whatever thing you have done with this money that is making these people not to get the money and leave them stranded on the street of Morocco, sir, you need to correct that. And this is my problem. If I talk now, they'll say I am being sponsored by another political party to attack APC. I'm not all about that. Do you understand? What is right is right. How do you carry people's children with promises? Everybody in Nigeria now will think these people are doing well and taking care of them, not knowing that these people are jumping from different places every night to look for where to sleep. And in everything, they cannot work. In everything, they cannot work. Meanwhile, Seyi Tinubu now, you carry your picture come put for here dey do campaign. I walked around this country, I did not see any politician's picture, but your own picture dey for inside one place.
Ti Ṣèyí nìkan ní gbogbo Morocco.
Not just that, Yesterday now, they see say wetin the name of this girl? Say you give her 100 million naira. That 100 million you gave to the girl. Well, I'm not trying to talk about that. Where did you get 100 million naira from? We'll talk about that one later. But that 100 million, if they put it in their welfare, these children will not be here suffering. This one now leg no good. He needs to go to operation. And you abandon them here.
And also, sir, they always threaten that we are, when we go out to the media crying for our money, they always tell us that we are disgracing the nation. And we always ask ourselves, what is more disgraceful than
Passing through here?
Coming to embarrass someone holding a Nigerian passport?
Especially girls.
Last 2 months, my landlord told me that last 2 months I was talking with my landlord.
Evicting us out of the house.
He told me that Nigeria is the richest country in Africa, but Nigeria cannot be able to assist their scholars. A country like Niger, the Niger guys lodging his apartment are not owing him any amount of money. But I have some colleagues Nigerian that are owing him for more than 12 months house rent. He's telling me that he will send them out of his house after this month. I don't even know when I left, because I left my city to come here to work. I left my exams. I left my school, my studies. I'm having exams next week, but I left all that to come here to work as a volunteer in this AFCON matter. I have to do that.
Because you want to earn money.
And also
Because I want to earn to survive here. I cannot live here. My father is dead.
And most especially before they give you apartment here, they ask which country. When they hear you're from Nigeria, they know Nigeria don't pay. They won't want to give you apartment.
My landlord told me that he will send that guys out of that house. I should go and find other people to squat because I cannot live alone. I cannot pay for the complete apartment. He said I shouldn't find any Nigerian because he will not allow any Nigerian to continue living in his
To stay inside the apartment.
We also have a video. We also have a video, a recorded video where a Moroccan woman came to protest with the Nigerian students, calling out the minister to please pay
Come down.
Ó ní big gèlè.
those students so that they can pay her. If not, Yeah, I sent.
I'll put the video. You give me the video.
Yeah, I sent.
Yes, sir. We can't even go to hospitals. I'm a nursing student here. I can't go to the hospital because of transport and everything. I have today. I'm supposed to go to the hospital. I can't go.
Don't cry.
I can't go because I don't have money. I don't have money. Look at my mates. They are all there. We can't go. We are here stranded. No money for transport. No money to buy things for the hospital. Nigerian government, please, people should come to our aid. Please. We are begging.
Don't worry. To the Minister of Education, like I said, I believe the budget has been given to you. Honestly, this year I told myself that there will be no reason for me to go and be protesting. But if you have been given an office to do what is needed and you don't do it, it's best you go and close your office. Because next thing now, if I come back now, carry protest go now, they'll say, yeah, they don't sponsor us. We go lock the Federal Ministry of Education. If you cannot leave our Nigerians here, these are our siblings. They are sent here to come and study and take care of, make our country a better place. What is the meaning of all of this?
We have one last experience.
So many students have been expelled.
Wait, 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 wait. We have one last experience. We have a scholar recently. His name is Umar in Meknes. So Umar Had an emergency. He had appendicitis. But the appendectomy, the hospital said they were not going to treat him until the Nigerian embassy had to borrow him. They borrowed him money that amounting to $1,000. Where's Umar going to get that money? So right now it means that even Umar recently lost one of his parents. Umar cannot afford anything. We had to solicit for the embassy that night to go and pay $1,000 before he could get operated. If not, we would have lost Umar. That's how bad the situation is here.
Very bad.
Well, I believe you people have heard their experience, and we'll leave it. We'll send a message, and I believe they'll see the video. But this generation now, me, I know the wetin government supposed to do, they must do am.
Yeah.
They beg is not a favor. They brought you here for a reason. It is your right. It's not beg. It is your right. It is your right. That money is your right. Nigerian money is all our right.
Ṣe gbọ́?
It's not a favor they are doing to anybody.
It's your right, it's your right.
It's not a favor. It's our right. So the Minister of Education is their right. You sent them here. Don't abandon them here. Pay their fees. Pay them the money you are supposed to give them every month. And you take care of this man and make sure his leg is okay. Person wey don kpai, don kpai, don go. And it's sad. His blood will be on your head. President Bola Ahmed Tinubu, you, the Minister of Education, and everybody that is in power today.
We are dying. Please,
Yeah, please help
Don't beg them. Why are you telling what is please? It's your right. What are you begging for? It's your right. They should come and pay. What is please? What is please? Please come and help us. Please come and help us for what? You know how many things you have in Nigeria?
Òun la gbọ́ yẹn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo bó ṣe lọ bá yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́ sí Morocco. Ṣèyí Tinubu dẹ̀ ń gbé billions of naira, 100 million, ó gbé fún wọn níbẹ̀. Ẹ jẹ́ kí n sit down, ẹ jẹ́ kí n sit down. Wọ́n lu aṣọ 50 million, wọ́n lu aago ọwọ́ 100 million, wọ́n lu bàtà ẹsẹ̀ 200 million. Ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn òde. Ṣètìráyé àwọn Nigerian politicians? Ẹ wo, ṣé àwọn ọmọ ikọ́ ló ṣẹ̀sín ní Morocco? Nigerian government ń ṣe ẹlẹ́yà ní Morocco, wọ́n ṣe ẹ̀sín ní Morocco. For them láti kó citizens of Nigeria lọ sí Morocco, kẹ́ lọ abandon wọn síbẹ̀. Ẹ gbọ́ statement kan tí bọ̀bọ̀ kan sọnù wọn. Ó ní ní Morocco, téèyàn bá fẹ́ gba ilé, wọ́n á bí ẹ léèrè pé, "You are from which country?" Once you mention Nigeria, wọn ò ní gbélé fún ẹ. Ṣé Nàìjíríà ò ti ṣẹlẹ́yà ní Morocco? Ṣé Nàìjíríà ò ti ṣẹ̀sín ní Morocco? Ẹ dẹ̀ ń gbé millions of money, ẹ ń gbé lọ fún wọn níbẹ̀. Ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ Nàìjíríà tẹ́ kó lọ síbẹ̀. Àwọn ọmọ tẹ́ kó lọ síbẹ̀ tó yẹ kẹ́ dúró tì wọ́n, kí wọ́n tún kó èrè oko ìlú yẹn wá sílé, kí wọ́n become a professional, kó lè wúlò fún orílẹ̀-èdè wa. Èyí tó lọ kọ́ doctor, kó lè padà di ọ̀gá, kó lè di professional doctor ní Nàìjíríà. Kó lórí burúkú ẹ̀yin olóṣèlú yìí, kẹyẹ máa sá lọ gba treatment l'abroad mọ́. Ẹ bá yí àwọn ọmọ jẹ́ títí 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 títí. Ẹ lè support wọn láti become better in future, láti become kí lẹ ti ń pe òyìnbó yìí? I want to use one language, one language bẹ́ẹ̀ yẹn, mo dẹ̀ gbàgbé ṣápá mi lórí. To become a professional, yeah, to become a professional. Tẹ́jọ́ bá ti pọ̀ jù náà, nǹkan máa ń pààyàn lórí. To become a professional, owó tó yẹ kẹ́ fi sponsor àwọn ọmọ lọ sí òkè òkun, course tó bá fẹ́ lọ read, kí wọ́n lọ read ẹ̀, kí wọ́n padà wálé, kó wá máa fi ṣiṣẹ́ fún ògo orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lórí burúkú ara yín, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nigerian politicians, including Ṣèyí Tinubu tó ṣẹ̀ sí, tó ṣe ẹlẹ́yà ẹlẹ́yà ni Ṣèyí lọ ṣe ní Morocco mẹ́ẹ́. Ẹ má rò bí nǹkan gidi ni. For you putting your banner everywhere in Morocco, you are doing ẹ̀sìn àgbáyé, because people that have brain, they will know that your father regime is the most worst regime in Africa. They will know that your father tenure is the most worst tenure ní Nàìjíríà yẹn. They will know that. But the only thing they will do is that because you are mumu, you are mugu, they will fi owó mugu yìí jẹ àròsàn. They will be collecting money from you people, from Nigerian politicians, because they all know that you people are fool. You are a bunch of fool. So they will be collecting your money and be using it to develop their own country. Since you cannot develop your country, you cannot take care of your people, and you are spending money Like mumu. They will receive the money from you like mumu and use it for the better of their own country. Can you compare Morocco and Nigeria together? Mélòó lára Morocco lẹ́gbẹ̀ẹ́ Nigeria? Kí ni Morocco ní? When we are talking about resources, Morocco ní resources tó Nigeria now. When we are talking about professionals people, Morocco ní àwọn tó wà professionals tó Nigerians. Nigeria kàwé, wọ́n ka ìwé. Àwọn olórí burúkú, olórí tani ní Nàìjíríà ni wọ́n jẹ́ kó yọ. Nigerian people are doing great. They are doing well when it comes to education. They are ready to use their last breath for this education. Wàá gbọ́ gbogbo nǹkan tó bá gbà ní màá fún, màá kàwé ìṣe, màá kàwé, màá débẹ̀. At the end of the day, àwọn Nigerian government tó ti ṣẹ̀sín, tó ti ṣẹlẹ́yà, wọ́n máa mú gbogbo ẹ̀, wọ́n máa jẹ́ kó useless máwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́. Now look at these children. Àwọn òbí kan ló bí wọn o. Àwọn òbí wọn máa láwọn ọmọ àwọn wà l'abroad, wọ́n ṣe rere. Wọn ò ní mọ̀ pé Nigerian government ti lọ bà ayé wọn jẹ́. Ìwọ tí Nigerian government bá fẹ́ fún ọmọ ẹni scholarship, tó bá tẹ́rí sí, ibi tó máa end up sí ni, ibi tó máa end up sí ni, because they are not ready to change. Calling them out, do you know what they will do? Will they take it serious? Will they repent? No, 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 no. Wọn ò ní repent, wọn ò ní change, wọn ò ní change, because wọ́n ti fi ọkàn ayé wọn fún ẹranko. Ẹ̀mí ẹranko ló ń gbé inú wọn. Ẹ̀mí wọn ti wà nínú ẹranko. That is why when you see another animal, ó máa wà friendly, ó máa nice, ó máa wà caring, kò ní harm èèyàn. Ẹ̀mí àwọn Nigerian politicians òun ló ń gbé inú àwọn ẹranko tí wọ́n ń ṣe dáadáa, tí wọn ò kí harm èèyàn, tí wọ́n take care àwọn èèyàn, tí wọ́n wà friendly. Ẹ̀mí àwọn Nigerian politicians ló wà nù wọn. Ẹ̀mí àwọn ẹranko, ká pààyàn, ká bà tèèyàn jẹ́, ká mú jẹ́, ká jáyàn pẹ́lẹ́pẹ́rẹ́ tó wà nínú ẹranko, ó ti wà nínú ayé àwọn Nigerian politicians. Tí bá parọ́, ẹ kọ sí comment section. With their behaviours, pẹ̀lú ìwà tí wọ́n ń wù. Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Ẹ̀mí ẹranko, ẹranko burúkú, ẹranko tí kò láàánú, ẹranko tó ń jẹ èèyàn, ẹranko tó ń mu ẹ̀jẹ̀, ẹranko tí kò ronú, ẹ̀mí ẹ̀ ló gbénú àwọn Nigeria politicians sí. Gbogbo Nigeria politicians, wọ́n ti fi ọkàn wọn àti ẹ̀mí wọn, wọ́n ti fi fún ẹranko, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ títí yín, nǹkan tẹ́ ẹ̀ ṣe fún àwọn ọmọ ọlọ́mọ, ṣé ẹ lè ṣe irú ẹ̀ fún àwọn ọmọ títí yín? Ìbéèrè tí kò fàjà, Nigeria politicians, ṣé ẹ lè ṣe irú ẹ̀ fún àwọn ọmọ yín o? Èwo nínú yín, òyìnbó olórí burúkú Nigeria politicians, lẹ́bẹ̀ẹ́ náà káwọn ọmọ yín suffer? Èwo nínú yín ló bẹ́ẹ̀ náà káyé àwọn ọmọ òun bàjẹ́? Ẹ dẹ̀ kó àwọn ọmọ ọlọ́mọ kúrò lábẹ́ ìyá wọn, ẹ lọ́ọ́ bà ayé wọn jẹ́ sí ìlú onílùú, ìlú àjòjì. Ẹ tún wá sign. Ṣé mo pé tí wọ́n bá sign pé káwọn ọmọ yẹn máa ṣiṣẹ́, tí wọ́n allow, ẹ wo Canada, tó bá wá sí ìgbà wá ṣiṣẹ́, ẹ wá kàwé, àǹfààní wà fún ẹ láti ṣiṣẹ́. Ó kàn lójú iṣẹ́ tó lè ṣe ni, ó lójú iṣẹ́ tó lè ṣe. Ó lè máa lọ school ẹ̀, kó máa ṣiṣẹ́, kó máa fi rán rẹ ní school, because owó school easy, kò easy. Nígbà tó bá ní kó lọ máa mú $30,000 wá, where are you going to get it? But tó bá ń ṣiṣẹ́, wàá máa sanwó yẹn díẹ̀díẹ̀, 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 wàá dẹ̀ máa kàwé ẹ̀, because wọ́n cherish education. Wọ́n mọ̀ pé education is part of nǹkan tó lè jẹ́ kó become a best person in life. Education is part of it. Ẹ̀yin tó bá lọ búbù pé education ò dáa, ah, ẹ máa sunkún lọ́jọ́ iwájú o. Education is the best o. Hey, education, education, ìwé is the best. Ẹ kàwé, ẹ kàwé, ẹ lọ léwé. So they don't joke with education here. So wọ́n fi àǹfààní sílẹ̀. Wọ́n tó bá school, tó bá rí iṣẹ́ tó bá fẹ́ ṣe pẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, máa ṣe kó lè máa fi sanwó school ẹ̀. But ẹ wo Nigerian government, àwọn ọmọ títí wọ́n ń ṣe dáadáa, wọ́n kàwé, wọ́n ń jalè, wọ́n fi rán àwọn ọmọ títí wọn ní school. Gbogbo owó mẹ̀kúnnù, wọ́n fi rán àwọn ọmọ wọn ní school. Ẹ̀dẹ̀ ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wá ní kàtúbọ̀tán àwọn ọmọ yìí dá. Ah, ojú wa ló ṣe nígbà táyé àwọn ọmọ politicians Nàìjíríà bá máa bàjẹ́.
Ó kàn máa dàbí miracle ni. Ṣẹ́rí bọ́rọ̀ Donald Trump máa wá kò wá tó padà wá bó ṣe dàbí miracle lójú everybody, bẹ́ẹ̀ ló máa dàbí miracle nígbà tí Ọlọ́run bá dé, táyé àwọn ọmọ Nàìjíríà politicians bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Àfi èyí tó bá ṣe dáadáa nìkan ló kù láyé àwọn ọmọ ò ní bàjẹ́. Kì í ṣèpè, èyí tó bá ṣe dáadáa ni. Ẹ jẹ́ wá ra aṣọ. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tí mo show yín yẹn, mo ní àwọn another colour, mo ní ní size by size, mo ní wọn ní different different design. Àwọn aṣọ tí mo display fún yín yẹn, gbogbo ẹ̀ pátápátá, I have another colour. Ṣẹ́rí tẹ́ bá ti wá like níbẹ̀, ẹ rọra bá mi screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Ṣe mọ̀ pàṣọ tí mo show pọ̀ sí ẹ̀ ẹ̀, but tẹ́ bá ti screenshot èyí tẹ́ like pé, "Ah, mo like aṣọ ilé tí Lady K náà sókè," ẹ screenshot ẹ̀, ọkẹ́ yà ní picture, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Ó máa wà easy, máa mọ̀ pé ok, eléyìí, ok, eléyìí, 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 eléyìí lẹ́fẹ̀ẹ́. Màá ṣe kí ni? Màá send ẹ̀ sí any country. Kò sí country tí mi ò ship ọjà sí. Kò títí kódà Áfíríkà gan, ọjà mi ti wọlé sí Áfíríkà. Gbogbo December period, mo send ọjà sáwọn Áfíríkà kọ̀ọ̀kan, ó dẹ̀ débẹ̀ successful without wọ́níwọ́ní, ó débẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. So ẹ̀yin tẹ́ bá wà láfíríkà náà, I'm not talking about Nigeria o, tẹ́ bá fẹ́ rajà lọ́wọ́ mi, ẹ free, ẹ pè mí, ẹ pè mí sórí aago, màá bá yín send any country tẹ́ bá wà. Owó gbígbé òdẹ ní gara because register company ni, a dẹ̀ ti register pẹ̀lú àwọn post office. So anything tá a bá fẹ́ send, ṣíkìní money, ṣíkìní money, ṣíkìní money ni wọ́n máa yọ discount, discount, discount kúrò ńbẹ̀. Ẹ mo fẹ́ try láti register pẹ̀lú àwọn another people náà because post office máa ń lọ sí strike, but mi tí mo àwọn tí mo fẹ́ register pẹ̀lú wọn, mi lè ever dọ́dọ̀ UPS mọ́ láyé mi. Kì í ṣe tíkú, kì í ṣe tààrùn. UPS ká má pàdé mọ́. So FedEx, mo ń wò bí a mo lè register pẹ̀lú àwọn another one náà. Tí shipping wọn bá ti wà okay, I will do that, but for now I register pẹ̀lú post office, so you can ṣe kí ni, you can patronize us. Kò síbi tá a lè send ọjà sí. Àwọn kí la wá ń tà ní Lady K African Food? Tá a bá ń sọ̀rọ̀ nípa Lady K Store, tá a bá ń sọ̀rọ̀ nípa Lady K Store, àwọn nǹkan tẹ̀lé get ní Lady K African Store, actually mi ò lè kà wọ́n tán, but màá ṣe kí ni, màá ka díẹ̀ díẹ̀ fún wa. Àkọ́kọ́, tí ẹ bá fẹ́ àwọn fìlà irú tó rí mi àbí àwọn another design, ẹ̀yin jẹ́ èèyàn kan tẹkọ̀ máa like kí fìlà ọ̀rá ṣe kókó ló sórí yín, àbí kó wú, àbí kó ṣe, àbí àwọn auto gèlè lóríṣiríṣi, ẹ mọ̀ pé Lady K Ìfẹ́ Olúwa Show ó wà bí báyìí. Àwọn tó gèlè tẹ̀lé lò lọ sí party lọ́lọ́kan òjọ̀kan. Bó ṣe wà yìí torí mi yìí, mi ò gbọ́dọ̀ wọ party kí dúró síwájú eléré kó lòun ò ní kí mi. Àwọn òbí ìyá ẹ̀dá ó máa kì mí pẹ̀lú ìmúra mi. Ẹ̀yin náà wo ohun tí mo kó sí, ẹ gbàgbé pa ayé tí mo wọ̀ wá láti ilé mi. Ẹ wo eléyìí tí mo fi polówó yìí sí, kẹ wọ eléyìí sí, kẹ wá lo àwọn ẹrù tó yọ dáadáa, kẹ sí ọwọ́ yín. Kì í ṣe kí ring pọ̀ jù náà, just two is okay, ó ti tó. Kẹ dẹ̀ lo àwọn handchain tó gbáàsì ẹ, bó dẹ̀ jẹ́ àwọn bead náà lẹ bá fẹ́ lò, ẹ lo àwọn bead tó mú yes yes yes, àwọn bead tó ṣaka, kẹ lò ó sí, kẹ lo jewelries yín, kẹ lo gèlè yín sí. Òun ní two in one níṣẹ́ tí rí, òun nìyí, this is it. Kẹ ra ṣe kí ni, kẹ lò nǹkan yín sí, ó dúró rí, ó gbó tútù, ó gbọ́ gbogbo ẹ̀. Òun nìyí, kẹ rọra dé nǹkan yín sí. Tẹ bá déwájú eléré, wàhálà, ó máa kì í jẹ tó ṣe party lọ. So ó lọ party, àǹkárá yìí lọ party, long one ni. Ẹ̀yin tẹ bá ga, ó máa fine gan lára, yóò máa ṣe rẹ́gí. Ẹ̀yin mummy mi tẹ́ bá dẹ̀ ga náà, ẹ mo lè bá yín tẹ̀. Ó kọ́ ẹ pé machine tí mo rà, mo tún ti dá padà. Mi ìmọ̀gbà tó máa gbé mi dè, mi ìmọ̀gbà. The reason is that ó tóbi lójú online, ó kéré lójú. Ó lójú aṣọ tó lè ṣe, àwọn aṣọ báyìí ló lè ṣe, but àwọn damask aṣọ òkè kò lè tẹ̀. So ó better kí n return ẹ̀, kí n get a big size. So mo ti dá padà. So big one, tí big one bá ti dé, màá jẹ́ kẹ́ mọ̀. Irú ẹ̀yin tẹ́ bá like gown tí mo wọ̀ yìí sí, irú èmi báyìí sí, gown yìí gùn jù mí lọ, ó gùn jù mí lọ. So nǹkan tí bá fẹ́ wọ̀ sí, space wà bẹ́ẹ̀, mo kàn máa tẹ̀ ẹ́, màá tẹ̀ sínú. Tí ó bá jẹ́ pé mi mo fẹ́ mú wo ilé báyìí sí, màá tẹ̀. So ẹ̀yin tẹ́ bá ga púpọ̀, tí machine bá ti padà dé, tẹ́ bá like irú aṣọ ẹ̀, mo lè bá yín tẹ̀, màá bá yín tẹ̀ sínú, tó dẹ̀ máa look fine gan, tó máa look beautiful lára yín. Ó máa dàbí bó ṣe rán wá náà nìyẹn. So bó ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá wá ga, you can come for this cloth. Then àwọn àǹkárá lóríṣiríṣi, àwọn àǹkárá cotton wà, àwọn jẹ́ jáfà àbí kí ló máa ti pè wọ́n, ó wà. Mo lá àǹkárá lóríṣiríṣi ní store mi. Mo ní àwọn àǹkárá lóríṣiríṣi ní grade by grade. Mo ní àǹkárá four grade: grade 1, grade 2, grade 3, grade 4.
Mo ní àǹkárá four grade ni mo ní. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àǹkárá sí ni, tẹ́ bá fẹ́ àwọn àǹkárá quality wọn ńlá pátápátá, ẹ wo àwọn skirt and blouse tí mo show yìí yẹn. Àwọn set yìí, they are all skirt and blouse. Àǹkárá ńláńlá ni. Ẹ̀yin tẹ́ bá mọ àǹkárá, ẹ ti mọ̀ pé yes, àǹkárá lélẹ̀, kì í ṣe àwọn ṣàkúṣàkú àǹkárá. Àǹkárá ńlá ni gbogbo skirt and blouse mi. Same thing èyí tí mo wọ̀ yìí náà sí, àǹkárá cotton ńlá ni. Mo dẹ̀ tún láwọn àǹkárá tí ò grade tó yìí. Mo ní àwọn àǹkárá tí ò grade tó yìí. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní àwọn àǹkárá ńlá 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 ní store mi. Mo dẹ̀ láwọn tí ò ṣe ńláńlá. Àwọn tí ò ṣe ńláńlá yẹn náà, ẹni tẹ́ bá sọ fún ní pé àǹkárá kékeré lẹ́wọ̀, òun náà máa believe. Àǹkárá ńlá láyé máa pè. So ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, àwọn eléyìí, àwọn búbù lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, different different colours, different different style, different different design, ó wà ní Lady K African Store. Bákan náà, aṣọ àwọn daddy, agbádá wà, senator wears wà, àdìrẹ ó wà, àǹkárá, bùbá àti ṣòkòtò ó wà. Èyí tẹ́ bá fẹ́ ẹ̀, kí ló máa ti pè? Mo fẹ́ rántí style yẹn, orúkọ ẹ̀ pa mi lórí, dashiki yà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dashiki àtàwọn ṣòkòtò kẹ̀mbẹ̀ is available. Tó bá jẹ́ long trousers náà lẹ fẹ́ pẹ̀lú ẹ̀, ó wà available. Bákan náà, aṣọ òkè ready to wear, ó wà ní Lady K African Store. Ká wá padà sórí African food wa. Gbogbo oúnjẹ ilẹ̀ wa pátápátá ó wà ní Lady K African Store, títí dórí ẹran, chicken, kò tí ẹ dílé ògúnfẹ́ aláwọ̀ yẹn. Ah, ká má sọmọ, tẹ́ bá gbọ́ ká má sọmọ lẹ àwọn fresh meat yẹn pápápá, wọ́n ti pè lórí àgbẹ̀. "Hello, is that Lady K African Store?" "Yes." "Do you have so so so?" Ṣe máa pa wà ní Google. So anybody tó bá type "African store in Amity", ó máa èmi náà, store mi náà pẹ́ láwọn store tó máa load wa, and you will pick your choice èyí tó bá wù yín láti contact rajà. So that's how a lot of people were doing things here. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kan patronize mi. Àwọn tí wọ́n bá lè wá, máa bá yín pack ẹ̀ through post office, máa bá yín send ẹ̀, ó dẹ̀ máa deliver successful. So ẹ patronize Lady K. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra tapioca, we have it here. Fine tapioca, tapioca tó gbáṣkì, tó mú yes. Tẹ́ ẹ bá mọ̀ ṣe, ask me, màá sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe fún yín. Very simple something. Ẹ kàn soak ẹ̀ lálẹ́, tó bá dàárọ̀, kẹ̀dá sí pot kẹsì, ó bá tán. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ àgbọn níbẹ̀, màá sọ bẹ́ẹ̀ ṣe máa fi àgbọn sí. You will just slice your coconut. Tó bá ti jiná lọ, you will pour your coconut inside. Coconut tó gbóná máa ń lò, kì í ṣàgbọn tí ó gbó. Ẹ dẹ̀ fi milk àti ṣúgà yìí sí. Jésù Olúwa wa, àmín. Kì í ṣe lórí náà lẹ máa ti fi tẹ́ bá ti fẹ́ mú, lẹ máa fi ṣúgà àti milk yìí sí. Bó ṣe jẹ́ nìyẹn. Dẹ̀dẹ̀ yìí tẹ́ bá fẹ́ ra mi làwọn dúdú oṣù bí tẹ̀lé wait káwọn ọjà mi kan dé. Àwọn dúdú oṣù, túrà, àbólíkí, toothbrush, ẹ̀hẹ́, ginger, gbogbo nìṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí mu ginger, wàhálà ẹ miss. Ẹ má jẹ́ kí nǹkan ṣe yín lágọ̀ọ́ ara kẹ́ tó order fún ginger. Ginger is a very good herbs tó máa flush gbogbo system yín. Kò ní jẹ́ kí sickness kankan àbí àìsàn kan àbí kíní kan kó ráyè dúró ságọ́ ara yín, including diabetes. Ó máa flush ẹ̀. Gbogbo ṣúgà tó bá ti pọ̀ jù lára yín, ó máa flush ẹ̀. Gbogbo cholesterol yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ dànù. Ginger da. Ẹ̀yin mummy mi, kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Mo ti gbé wọ Amẹ́ríkà December period, mo load ẹ̀ wọ Amẹ́ríkà, ó dẹ̀ débẹ̀ successful, which I'm very happy. Tí àwọn tó rà tí wọn ò bá rí gbà ni bí mo ṣe ń sọ̀rọ̀, amárẹ́ tó máa já mi pé irọ́ ló pa, mo rajà lọ́wọ́ ẹ̀mí ò rọ́jà mi gbà. Ọlọ́run ò jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Mi ò lè sàwọn haters o tó máa ń wò mí o, irẹ́ ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ pé irẹ́ ṣẹlẹ̀, tí bá ti ṣe live, pé wọlé kó wá sọ. Ọlọ́run mi ò jẹ́, ọwọ́ mi rèé, funfun nẹ́nẹ́ ni. Kàkà kẹ́ má rọjà yìí, máa gbé mi rọ̀ṣẹ́. Èmi Àyọ̀ká ìrìn jẹ́ kórúkọ bàjẹ́. So òun nìyí, ó wà pa gan. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ máa try láti máa mu ginger. Ó máa jẹ́ kẹ́ look young, ó máa flush gbogbo system yín, kò ní jẹ́ kí àìsàn kankan kó ráyè dúró sínú àgọ́ ara yín, débi tó máa sọ fún yín pé ẹ wọ́n máa place yín sórí oògùn kan o, sickness kan wọ́n detect lára yín. Ginger ò ní gbà, ginger ò ní fàyè ẹ̀ sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí wọ́n fẹ́ ra carton of Indomie, ẹ fẹ́ ra iṣu, iṣu wà ní Lady K African Store. African Store la pè é. Oh, very soon sẹ́yìn tí wọ́n bá fẹ́ ra obì, orógbó, atare, gbogbo ẹ̀ lẹ́ máa rí bí, because a lot of people ọmọ kan tó máa béèrè pé, "Do you have this? Do you have this?" So definitely a máa ní gbogbo yẹn náà ní store wa tó ní by January ending ṣá, àbí next month ṣá, gbogbo ẹ̀ máa dé. So Agége bread kò gbẹ́yìn.
Very sweet bread, very sweet bread. Ó wà ní Lady K African Store. Ká wá padà sórí àwọn nǹkan ìṣọ́ra bíi spiritual products. Ṣẹ́rí ilé ayé kò ṣe dúró wò, èèyàn gbọ́dọ̀ máa dira. Bíbélì gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́, kò yọ ọjọ́ kan sẹ́yìn. Ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ohun tó lè mú Báíbù tó lè jẹ́ ká mọ̀ wípé búburú ní gbogbo ọjọ́, ṣe mọ̀ pé ó ti jẹ́ ká mọ̀ wípé ojúmọ́ kan ibi àti ire ni, ibi àti ire ló ń bá ọjọ́ jáde. Ibi yìí kéde nìyí, ọ ọlọ́mọdé wọlé tọ̀ wá. Òun láyé máa ń lò, òun lẹ fi máa ń tó máa fi ń lo àyájọ́ ọjọ́ fi ṣiṣẹ́, because ó mọ̀ pé ìjọ kan tí ó bá ti mọ́, tílẹ̀ ọjọ́ kan bá ti mọ́ báyìí, àwọn màlẹ́kà ibi kan náà ti bá ọjọ́ yẹn jáde. Kí ni mò ń tẹ̀ láti sọ fún wa ni wípé ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká lo àwọn nǹkan ìṣọ́ra, ẹ jẹ́ ká dira. Mo lówó, mo wà ń lo òyìnbó bí ebi kẹ́mi ìlógún ọkọ tó ń jà mí, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ tọ́jú ara yìí. Tẹ́ bá tiẹ̀ lo iṣẹ́, ẹ máa make sure wípé ẹ gba àwẹ̀ àti àdúrà. Èmi ò force èèyàn kó wá lo iṣẹ́. Àìmọye àwọn customer mi nǹkan tó yẹ pé ọṣẹ ló máa expect kí n ta fún wọn, àwẹ̀ àtàdúrà ni màá lọ yà fún wọn, ní máa yàn fún wọn. Nígbà tó bá ti ṣàlàyé ọ̀rọ̀ ara wọn fún mi, màá ló yá ṣe lè ṣe kọ́kọ́ fún mi, àwẹ̀ lẹ́ máa gbà mí nídàá ti ta iṣẹ́ fún yín. Solution sọ̀rọ̀ ayé yín, àwẹ̀ àtàdúrà ni. Ẹ lọ gbàwẹ̀ ìjọba yà àti nǹkan tẹ bá wá rí, àwọn nǹkan tẹ bá rí, ẹ̀ màá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ owó ọṣẹ tí màá gbélé yín lọ́wọ́, and they will get back to me. Ah, Lady K, gbà tí màá parí àwẹ̀ yẹn, mo lálàá báyìí, mo lálàá báyìí, Olúwa ṣe, ogun ti ṣẹ́ nìyẹn. Ní ó lè ti tẹkọ̀ nídàá ti lò ní pé kẹ́kọ̀ọ́ lo cleanser lẹ́ẹ̀kan. After that cleanser, bẹ̀rẹ̀ sí ní lo nǹkan àánú, kò bẹ̀rẹ̀ sí ní ràánú gbà lọ́tún lọ́sì. That's all. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ má fi ayé ṣeré. Wòlíì tó bá sọ fún yín pé ẹ má gbàgbé àtàdúrà, ó sọ yín sínú gbèkùn ní o. Ó fẹ́ bà títí yín jẹ́ kó lè máa rówó gbà lọ́wọ́ yín ni. Ẹ gbọ́dọ̀ máa gbàgbé àtàdúrà. Bó ṣe yẹ kẹ́ gbà ní 12, try it. Bíbélì ní láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kò lè ṣe. Kẹ́dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run kan tí máa sọ fún gbogbo àwọn tó máa bá mi ra spiritual items nìyẹn pé you have to believe in God. If you don't believe in God, iṣẹ́ mi ò ní ṣiṣẹ́ fún ẹ, because Ọlọ́run, orúkọ Ọlọ́run ni mo fi ṣe, òun lèmi nígbàgbọ́ nínú ẹ̀. Tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run ọ̀kan ṣoṣo ni tí ò pé méjì, kò pé mẹ́ta. Àwa lásán di mẹ́ta, lásán di Ọlọ́run mùsùlùmí, Ọlọ́run oníṣẹ̀ṣe, Ọlọ́run Christian. Kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀. Ọ̀kan ṣoṣo náà ni, ẹyọ kan ni, kò lórogún, kò lọ́bà kan. So ẹ jẹ́ ká ní ìgbàgbọ́, àdúrà gbogbo wa máa gbẹ́dẹ̀. Yẹ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká máa lo àwọn nǹkan ìtúwọ́, àwọn nǹkan ìyọ́nú, àwọn nǹkan ẹ̀bẹ̀, àwọn nǹkan arọ́bì. Tí ibi bá bá ọjọ́ jáde, kó má mọ̀nà ọ̀dọ̀ wa. Bí wọ́n bá lo àyájọ́ ọjọ́, tí wọ́n lo ibi tó jáde nínú ọjọ́ láti fẹ́ fi ṣe ibi fún wa, kó má ṣe kíni, kó má ràn wá. That is all. Ẹ jẹ́ àtọ́jú ara wa. Àwọn spiritual products kú bíbá lóríṣiríṣi. Anything spiritual items tẹ́ bá need, ẹ kọ́ Lady K African Store ní ìlú Canada. Any country tẹ́ bá wà, má bá yín gbé iṣẹ́ ránṣẹ́ síbẹ̀. Kò síbi tí mi ò gbé iṣẹ́ ránṣẹ́ sí, tí àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. Táwọn èèyàn bá máa ní testimony náà, I will not continue coming outside. So mo dúpẹ́ fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọba tó pè mí, tó rán mi níṣẹ́. So ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má dúró wò wọ́n o. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ ṣáájú fáwọn ọmọ yín, ẹ lo iṣẹ́ fún wọn, ẹ sọ wọ́n di àpáta tí ò ṣe dìgbò lù. Ẹ lo àjò fún àwọn ọmọ yín nítorí ènìkan, nítorí ọ̀la, nítorí ọjọ́ iwájú wọn gan pàápàá, kó má bàa sí ṣùgbọ́n kan tàbí èkejì. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́ o. Èwo là tún polówó ẹ? Oògùn diabetes àti ti jẹ̀díjẹ̀dí. Oògùn diabetes ó wà available. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní diabetes, either ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, one pack lẹ́ máa lò. Tó bá ti pẹ́ lára, two pack lẹ́ máa lò. Ajẹ́bíidán tó confam, diabetes ló ń ṣiṣẹ́ fún. Ojú òní tiwa. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire o,